Kan sìn àwọn estate agents ẹni pé àwọn kọ́ àwọn files kan fún yín.
Yeah, bẹ́ẹ̀ ni ma. Let's go.
Àwọn iṣẹ́ tí mo ní pé kó type ńkọ́?
Àwọn náà mo lè ṣe.
Ọ̀gá ti dé, màá rí ẹ later.
How are you? Báwo ni ṣe wà pa? Yeah. Ṣé wàá parí pẹ́?
Oh, okay.
But ó fi pé ọ́fíìsì làwà yìí kò dress properly.
Office.
Yeah. Àwọn files tí o sọ yẹn kó àkó wá sọ́fíìsì mi.
Ẹ máa ṣọmọ sọjí iná, kò sọjí rárá ni, a kò máa ṣe bí innocent boy ni. Ó eléyìí ni, àbí mi ṣe dáadáa ni. Ilé ti wéṣẹ̀ sí i. Gbogbo rubbish bàbá. A sì lè sọ náà sì lè jẹ́ owó ọ́fíìsì náà ni.
Dúpẹ́, mo rò pé mo sọ fún ẹ lẹ́ẹ̀kan pé kò di bọ́tìnì ẹ̀.
Ndé bọ́tìnì.
Dúpẹ́, let's get serious. Ọ́fíìsì làwà.
So,
O tí ì di bọ́tìnì ẹ̀. Yeah.
all right. Anyway, àwọn estate agents àwọn call mi. Wọ́n ní àwọn ti fún secretary ní àwọn files tí àwọn gbé wá síbí báyìí, so mo dẹ̀ ti lọ gbà lọ́wọ́ secretary náà. So àwọn files yẹn ni. Wọ́n dẹ̀ tún sọ nípa hotel tí wọ́n ṣẹ̀ ṣí sí area.
Yes, of course mo ní interest, but torí kọ́lọ́fín tó wà bẹ́ẹ̀ ni pé èèyàn gbọ́dọ̀ dédé invest owó bẹ́ẹ̀ láì jẹ́ pé wọ́n rí àrídájú pé kì í ṣe just anyhow. So yeah, so nǹkan tó máa ṣe ni pé màá wá time tó yẹ pé màá lọ síbẹ̀ on my own neutrally tí wọ́n ní mọ̀ pé anything wà involved. Màá lọ check out bẹ́ẹ̀ fúnra mi, màá dẹ̀ rẹ̀ tó wà in charge. Tí bá ti wà sure, then we can go ahead.
That's a nice idea.
All right, let's go. I'll go through it.
Yóò yí ọ.
Àmín sir.
Ọkọ àṣẹyìndè. Ẹ má ronú o, ọgbọ́n bí má ro o. Ẹ bí ó bá jẹ́ pé ikú ikú tó lágbà. Ẹ irú wa ó sì á wà nílẹ̀ tí ó máa mọ́ ọmọ lẹ́yìn wa lọ. Ẹ rí i pé alápàdúpẹ́ lọ́lọ́run. Kò sẹ́ni tí ó dá lẹ́jọ́. Pẹ̀lẹ́, ọ̀tọ̀ máa ṣe o.
Yes sir. Àmín sir.
Pẹ̀lẹ́. Àwọn ilé bàbá rẹ tí ń bẹ lẹ́kọ̀ọ́, ọgbọ́n wo lo fẹ́ dá sí báyìí?
Daddy, ẹ mọ̀ pé àwọn bank ti kọ lẹ́tà sí wa. So, pàápàá ọ̀rọ̀ hòtẹ́ẹ̀lì yẹn gan, wọ́n pè mí lánàá. Wọ́n ní àsìkò tá a dá pé time ti tó láti wá san owó wọn. Mo dẹ̀ wá wò pé mo láti fẹ́ rówó báyìí. Mo kúkú fi wá wò pé kí n wá gbà yìí lọ́wọ́ yín pé bóyá ká tà tó bá rẹ́ni tó máa rà.
Rárá, ó ta hòtẹ́ẹ̀lì, mọ́ ta o. Ogún ogún lọ́nu. Mọ́ ta o, mọ́ ta. Àgbẹ̀dọ̀, èèwọ̀.
Daddy, bó tá bá tà kò sí bá ṣe máa rówó san. Ẹ mọ̀ nǹkan tí èmi ń rò ní pé tá bá tà báyẹn, ṣé mọ̀ yìí pé tá bá sanwó báǹkì padà fún wọn, owó díẹ̀ tó bá kù, nǹkan tí ẹ sọ pé kí n ṣe fún yín yẹn, màá rà fún yín.
Yóò sì dáa fún ọ, yóò dáa fún ọ, ò ní kún kéke, ọ sanjọ́, pẹ̀lẹ́.
Àmín, àmín sir, àmín sir, àmín. Nǹkan tí mo ní kí n wá sọ fún yín nìyẹn.
Mo yọ̀ǹda, mo fọwọ́ sí i.
Nǹkan tí ẹ̀ ń wonder ni pé èyí tí mummy ní kí àwa rí àwọn yìí. Wo, kàyéfì náà ló jẹ́ fún mi o. Ìgbà tí wọ́n dìde ránṣẹ́ wá pé kí n wá rí wọn o, kí dẹ̀ má dà wá kí èmi àti ẹ jọ wá. Mo rò pé ṣé kò sí. Mo ní kò yé mi.
Well, anyway, kò sí nǹkan tó ń bọ̀ lókè tí ilẹ̀ ò gbà.
Àbí tílẹ̀ gbà. Àwọn náà dáa.
Màámi.
Mo ń bọ̀ ọkọ mi. Mo wá kíchìn mi máa jáde sí i.
Dáńgbà yẹn o. Ah,
Sọjí tèmi nìkan o, Túndé.
Ma.
Ǹlẹ́ bàjẹ́.
Yes ma.
Ṣàlàáfíà ni? Ẹ káàbọ̀, ṣé ẹ bínú?
ah,
Mo lọ sáré ṣe nǹkan kan ní kíchìn mi. Ẹ káàbọ̀.
yes.
Gbogbo ilé ńkọ́?
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bí mo ṣe rí oníṣẹ́ yín, tẹ́tú wá ní kí n má dà wá, wá pé kí n mú Túndé dání. Ó yà mí lẹ́nu. Màámi, ṣé kò sí?
Mo ti ṣe ránṣẹ́ pé Sọjí kó má bàa sí. Kó má dẹ̀ wá jẹ́ pé èmi nìkan àti rẹ lájọ máa sọ ohun ṣe ni kò mú Túndé dání. Torí mi ò mọ̀ ẹ́ mọ ẹran ọ̀rẹ́ mi àfi Túndé. Ohun tí mo ṣe pè ẹ́ Sọjí, kí ló dé?
Màámi.